Ṣé mo bá àbúrò mi lè?
Mummy wà nílé, ṣùgbọ́n wọ́n ní àlejò.
Ok.
Àbúrò mi náà dẹ̀ wà nílé.
Ah. Ẹ̀ẹ́n? Ọ̀gbẹ́rì. Ah! Ọ̀pàpà paradà. Tádìyẹ bá gorí àbá, á kẹhùn sọ̀rọ̀, á pohùn dà. Ọ̀pàpà paradà.
Ẹ ṣé gan.
Àmọ́ tẹ bá ń bọ̀, ẹ má gbàgbé láti mú nǹkan bọ̀ fáwọn náà.
Ah, a ti gbọ́, a máa bá yín mú nǹkan bọ̀.
Àǹtí yóò mọ̀ kókó ṣá. Ìyàwó tó ti dẹ lọ́rùn látànà. Wọ́n á ṣàánú wọn.
Àná mi.
Fi wá ṣe.
Sister mi, ṣe wà wá?
Mo wà òkè.
Wàá kúkú tọ́jú ẹ̀.
Àwọn mi. Mo rò pé máa tọ́jú ẹ̀.
Àbí?
Ẹ̀dẹ̀ kò tọ́jú.
Àwa nìyẹn o.
A kò náwó àná. Ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni o.
Àmín, àmín.
Ẹ ṣé gan ma.
Àmín.
Sister mi, ẹ wo, bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ mi. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣe rí láti ìgbà tí mo ti fẹ́ ọmọ wọn báyìí, tí mo ti wọnú ilé yìí, wọ́n mi iná ti ń kẹ́ mi.
Oríire ló wọlé tọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Oríire náà kò dẹ̀ ní bọ́ sọnù lọ́wọ́ wa.
Àmín.
Jẹ́ kí n lọ bá yín gbé wá. Ṣé ti gbọ́?
Wọ́n wá tiẹ̀ wá lọ.
Ẹ ṣé gan ni.
Fi wá ṣayé. Ṣé bó pè mí lórí fóònù tó ń sunkún pé o wà nínú ìnira, pé wọ́n ń fìyà jẹ, pé nǹkan ṣe, pé òun bọ̀ lọ́dọ̀, kí ló wá ṣẹlẹ̀?
Oh! Sister mi, ṣé ti gbàgbé ni?
Pé?
Pé TikToker ni mí náà kí tiẹ̀ tó pàdé aláàánú. So ṣé rí gbogbo àti mo pè yín yẹn? Prank ni. Mo set camera gbà yẹn. Mo dẹ̀ ti sọ fáwọn fans mi pé mo fẹ́ pe sister mi, mo fẹ́ sọ fún wọn pé mo wà nínú problem, kí wọ́n bọ́n ṣe máa ṣe bóyá ẹ kí ẹ̀. Mo dẹ̀ láì bẹ́ ṣe ṣe lórí fóònù yẹn.
Fiwa.
Sister.
O prank.
Prank ni.
Ṣé so nǹkan tó ń try láti sọ fún mi pé nǹkan kò ṣe é, bóyá torí mummy wà bẹ́ẹ̀ tí kò ṣe kò sọ kò bá ṣe ká máa sáré.
Ṣé mo jọyàn tí kò ṣe ẹ̀wò kò sápà lára? Ah, kí n bá mọ̀ pé ń bọ̀ máa ti wá mi ẹ̀sìkẹ́ mu, kò sẹ́nìtìn, mummy kò sí kankan, mummy ń tọ́jú mi.